Bó bá ṣe jẹ́.
Àṣírí ńlá: Àwọn ọmọ orílẹ̀-èdè China ló ń ṣagbátẹrù Boko Haram ní Nàìjíríà – Amẹ́ríkà. Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà ti fẹ̀sùn kan àwọn awakùsà ilẹ̀ China pé àwọn ni wọ́n ń ṣagbátẹrù àwọn agbésùnmọ̀mí Boko Haram lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣòfin yìí sọ pé àwọn ará China ń ṣe eléyìí nípasẹ̀ ohun tí wọ́n ń pè ní owó ààbò tí wọ́n ń san fún àwọn eruùkù yìí láti wa kùsà lọ́nà àìtọ́. Àwọn aṣòfin ọ̀hún Moore àti Chris Smith sọ ẹ̀sùn yìí di mímọ̀ nínú àbá òfin kan tí wọ́n pe àkóríi rẹ̀ ní Òmìnira Ẹ̀sìn Lórílẹ̀-èdè Nàìjíríà àti Òfin Àkóyawọ́ 2026, eléyìí tí wọ́n ní wọ́n gbé dìde láti fòpin sí títẹ ẹ̀tọ́ ẹni nílànà ẹ̀sìn mọ́lẹ̀ káàkiri orílẹ̀-èdè tó wà ní Ìwọ̀-oòrùn. Gẹ́gẹ́ bí àwọn aṣòfin yìí ṣe sọ, àwọn awakùsà ilẹ̀ China ń yan orílẹ̀-èdè Nàìjíríà jẹ ní ẹ̀ka àwọn nǹkan àmúṣagbára, bẹ́ẹ̀ ni wọ́n tún ń kó ìdààmú bá ètò ààbò nípasẹ̀ ṣíṣe agbátẹrù àwọn agbésùnmọ̀mí láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn, eléyìí tó mú kí ètò ọrọ̀-ajé di rádaràda. Ọ̀gbẹ́ni Moore àti Smith dámọ̀ràn pé kí àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà Marco Rubio láti lè fi òpin ìwakùsà lọ́nà àìtọ́ àti bí wọ́n ṣe ń kó òbítíbitì owó ránṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, kí Akọ̀wé ìjọba Amẹ́ríkà ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìwà ìrẹ́jẹ látọ̀dọ̀ àwọn awakùsà ọmọ orílẹ̀-èdè China àti bí wọ́n ṣe ń sanwó tí wọ́n ń pè ní owó ààbò fún àwọn Fúlàní aṣekúpani. Láàárín ọdún 3 sí àsìkò yìí, ó ti tó ọmọ orílẹ̀-èdè China 20 20 tí wọ́n ti fi páńpẹ́ òfin mú ní Nàìjíríà tí wọ́n sì ti wọ́ lọ sí onírúurú kóòtù lórí ẹ̀sùn wíwakùsà lọ́nà àìtọ́. Lọ́dún tó kọjá, àjọ tó ń gbógun ti ṣíṣe owó aráàlú báṣubàṣu, ìyẹn EFCC, gbé àtẹ̀jáde kan síta nípa Zhang Hongling àti Zhao Peihai lórí ẹ̀sùn pé wọ́n ń wa kùsà lọ́nà àìtọ́ tí wọ́n sì kó àwọn èròjà kan wọ orílẹ̀-èdè yìí lọ́nà àìtọ́. Iléeṣẹ́ Amẹ́ríkà ní Nàìjíríà gbójú aágan sí àtẹ̀jáde ọ̀hún nígbà náà. Wọ́n ní irú ìwà àwọn ọmọ China náà lè dabarú ìbáṣepọ̀ tó wà káàkiri àgbáyé lórí ọ̀rọ̀ nǹkan àlùmọ́ọ́nì tó sì lè ní ipa búburú lórí orílẹ̀-èdè Amẹ́ríkà. Títí dìgbà tí à ń kóròyìn yìí jọ, ìjọba orílẹ̀-èdè China kò tíì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀sùn àbá òfin ṣíṣe onígbọ̀wọ́ àwọn agbésùnmọ̀mí tí àwọn ará Amẹ́ríkà fi kàn wọ́n.